Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kú. Ah, ìkan nínú àwọn ọmọ wa ló tiẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ṣé èèyàn lè nífẹ̀ẹ́ èèyàn kó má fẹ́? Is it possible? Mo ní yes, ó possible kó love èèyàn kó má fẹ́ fẹ́. Mo ní because love, wọ́n lè love èèyàn, but àwọn nǹkan tí èèyàn ń fẹ́ lára ẹ tí èèyàn fẹ́ fẹ́ kó má sí lára ẹ̀. You love her for herself, but kì í ṣe tó fẹ́ fẹ́ sílé, kì í ṣe ọkùnrin tó fẹ́ fẹ́, kì í dẹ̀ ṣe obìnrin tó fẹ́ gbé sílé, because a lot of people, tẹ́ bá ń fẹ́ra yín, ẹ máa máa ṣọ́ra yín. Ṣé ọ̀rọ̀ yín ibìkan náà lẹ́jọ́ ń lọ? Because èèyàn ò fẹ́ fẹ́ tó máa dá èèyàn dúró, èèyàn ò fẹ́ fẹ́ ẹni tí kò wà ambitious. Mo lè love ẹ kó má wà ambitious, mi ní fẹ́. Àìmọye èèyàn ńgbà táwa ṣì ń befriend èèyàn, I love them, but mo mọ̀ pé kì í ṣe husband material ni wọ́n. Nǹkan tí mo fẹ́ lára ọkùnrin kì í ṣe bóyá beauty or handsome kan ni mo ń sọ, but kíyàn wà ambitious, pé o fẹ́ di nǹkan tó dáa ní ọjọ́ ìgbésí ayé ẹ, o fẹ́ ṣiṣẹ́, you are not lazy. I'm always watchful. Àwọn tí bá ń fẹ́, bó bá ṣe ń ṣe sáwọn family wọn, I'm watching them. Bó ṣe ń ṣe sáwọn parents wọn, I'm watching them. Bó ṣe ń ṣe sí àwọn peers wọn, I'm watching them. Bó ṣe ń ṣe sí àwọn tí wọ́n tiẹ̀ mọ̀ rí, I'm always watching. I love them, but mo ń wò pé tí n bá fẹ́ irú èèyàn báyìí, tí kò bá fẹ́ràn àwọn òbí ẹ̀, ṣó lè fẹ́ràn àwọn òbí mi? Ẹ tó respect àwọn òbí ẹ, tó respect family, tó ní feelings for anybody, ṣó máa ní feelings fún family mi? Ẹ tó láwọn, I lè love, mo lè love ẹ kó láwọn, kó jẹ́ pé ẹ tó lè fi owó ẹ̀ báyọ̀ ṣeré, or ẹ tó wà possessive. I can love you, but tí n bá rí ọkùnrin, gbogbo bẹ́ẹ̀ lèèyàn máa ń wò. If you are too possessive, mo lè má lè fẹ́. Má ṣù má tọ̀, ìnira ló máa ń kó báyàn, torí ọkùnrin míì, they are so jealous, they are so possessive, tó yẹ pé o ò lè lọ síbi kan, máa máa question ẹni. Even wọ́n tún máa máa question bí o ṣe fẹ́ràn àwọn siblings ẹ. Wọ́n máa believe pé bóyá rivalry ni ìfẹ́ tí o máa ní sí wọn àti àwọn siblings ẹ. I don't really know, but mo sọ fún ẹni tó ń béèrè question yẹn lọ́wọ́ mi pé yes, you can love somebody kó má fẹ́, because ẹ tó lazy nsìn, mo lè love ẹ kí n má fẹ́ fẹ́ torí o lazy or rude. I can love you, but if you are a rude person, mo lè má fẹ́ fẹ́, because ẹlòmíì ò léèpo lójú. Or if you are mama's boy, mi sọ pé kí èèyàn má fẹ́ràn òbí ẹ o, that's not what I'm saying, but you cannot do anything without your mom. You cannot think without your mom. Báwo ni ṣe fẹ́ fẹ́, báwo ni ṣe fẹ́ think nínú ìgbéyàwó? So everything tó bá ń ṣẹlẹ̀ nínú marriage wa, you run to your mom. No, mo lè má fẹ́ fẹ́, but I love you. Nǹkan tí mo sọ fún wa ní òkè ó ṣe yé òun ni. Yeah, it's very very possible. And some people, they won't even, they will love you, but because of the way your parents are, bóyá o ti mú wọn lọ sílé, wọ́n rí bí ìyá ẹ̀ ṣe ń ṣe sí bàbá ẹ̀, or bí bàbá ẹ̀ ṣe ń ṣe sí ìyá ẹ̀, wọ́n lè má fẹ́ fẹ́ yàn. Wọ́n á wò pé, ah ah, ṣé tí yàn fẹ́ fẹ́ rẹ̀ tó yẹ pé táwọn náà bá fẹ́, bí ìyá ẹ̀ ṣe ń ṣe ló máa ṣe fáwọn. So torí ẹ̀ ló ṣe dáa ká máa ṣe nǹkan bẹ́ẹ̀ ni pé ẹlòmíì ń wò wá. Do good always, not like lójú àwọn èèyàn. When you are not with people too, you have the integrity to do good. Treat everybody like you wanted to be treated. Sọ̀rọ̀ tó dá síyàn, don't look down on anybody. Ìwọ ẹlòmíì àṣà ni. I can love you, tó bá jẹ́ kó àṣà, mo lè má lè fẹ́ ọ. Ẹ tó máa ń nag jù, ọkùnrin lè má fi lè fẹ́, ó lè love ẹ kó má fẹ́ fẹ́ sílé, tó bá pé you are somebody that nags, tó máa fẹjọ́ ṣèyàn léṣe, ọkàn yẹn ò lè balẹ̀ nínú ilé. Or some people, they are physically abusive to their boyfriend. Ó lè love ẹ, ó lè má fẹ́ fẹ́. Bí ẹlòmíì kó tó sọ̀rọ̀, ó ti gbé fọ̀tí fún ẹ. Ẹlòmíì kó tó sọ̀rọ̀, ó ti daṣọ ẹ mú. Kẹ́ tó sọ̀rọ̀, ó ti bú ìyá, ó ti bú bàbá ẹ. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ èèyàn fẹ́ fẹ́? I can love you, but I might not want to marry you.
So nǹkan tí mo sọ fún un, Ọlọ́run máa mú wa o. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe at all times. Peace out. Ire.